Nínú ẹ̀kọ́ yìí, a máa sọ̀rọ̀ lórí MIDI connection láti lè lo MIDI controller pẹ̀lú Cubase papọ̀. MIDI input ó máa gbà wá láyè láti lè lo oríṣiríṣi virtual instrument. Ó dẹ̀ máa jẹ́ kí ẹ lè record àwọn performance tó bá ń jáde látara rẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ wípé MIDI input yín ó ti máa wà active sílẹ̀ tí ó sì tún máa function dáadáa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rí àrídájú wípé ẹ ti ṣe eléyìí tòótọ́. Ẹ wá sí òkè síbi device yín, ẹ wá sórí device setup, ẹ select MIDI port setup, kí ẹ dẹ̀ rí dájú wípé ẹ rí MIDI device yín nínú yellow column tí ó wà níbí báyìí. Ẹ rí dájú pé column yìí ó sọ wípé visible, active state, and nínú all MIDI ẹ rí wípé ẹ wà checked, ẹ wá tẹ OK. Lọ́gán tí ẹ bá ti ṣe eléyìí, ẹ jẹ́ ká check transport fún MIDI activity wa. Gbogbo iṣẹ́ tí a bá ń fi MIDI ṣe, a máa máa rí níbí báyìí. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká tẹ key kan lórí controller wa kí a sì wo ibi transport wa. Ẹ rí wípé ẹ rí níbẹ̀. Ẹ nílò láti open MIDI tracks kó tó di wípé eléyìí máa wà active. Báyìí tí a ti rí wípé a ti ní MIDI input tí ó dára tí ó sì ti jáde wá sínú Cubase wa láti ara MIDI controller wa. A ti ṣetán láti kẹ́kọ̀ọ́ nípa bí a ṣe lè bẹ̀rẹ̀ sí ní play àti láti record virtual instrument wa.